Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Mo kì í ṣe wèrè. Ọ̀nà àtijọ́ àti mu ni mo ń bá káàkiri. Wọ́n fẹ́ fi scope gbé mi lọ síbi tó ti ń wo wèrè. Mi ò kì í ṣe wèrè o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mo ní mental illness, mo ní mental, mo wà perfectly okay. Gbogbo nǹkan tí mo ń ṣe, content ni, kí lè trend ni mo ṣe ń ṣe. Ẹ má gbé mi lọ síbi tó ti ń wo wèrè. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Wọ́n fẹ́ fi scope gbé mi lọ síbi tó ti ń wo wèrè. Wọ́n rè mí mọ́ra. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mo kì í ṣe wèrè o, mo kì í ṣe wèrè. Téèyàn bá kúkú gan, ó pé stress tí mo ti go through láti ọjọ́ tí mo ti post kíní Guinness record yìí ti pọ̀ jù. Ṣé mi nìkan ni máa kọ́ ṣe content ni? Ẹ fẹ́ pa mí ni. Tí bá kúkú kú gan, ó pé mi. Mi ò lè gbádùn ayé mi mọ́. Mi rí tí bá rìn ìsàyà mi, mo máa já. Mo ń bẹ̀rù ọlọ́pàá, mo tún bẹ̀rù kọ́ má gbé mi lọ síbi tó ti ń wo wèrè. Ẹ jẹ́ ṣàánú mi. Mi lè dọ́kùnrin 100. Content ni mo ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ fi mí sílẹ̀, jẹ́ kí n lo ayé mi. Má fi social media lẹ̀ fún yín. Mi ò ní ṣe, mo ní lo social media mọ́. Mi kì í ṣe wèrè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi kì í ṣe wèrè. Ẹ má gbé mi lọ síbi tó ti ń wo wèrè. Mi ò kì í ṣe wèrè. Mo mọ̀ kọ́ tí mo ń ṣe. Mo fẹ́ trend ni mo ṣe ń ṣe. Ó ti sùn mí, ó ti sùn mí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.